Dáadáa. Tẹnu ẹnu ẹlòmíì ó ti wọ́ sẹ̀gbẹ̀. At their little age, prime age, ẹnu wọn ò ṣiṣẹ́ mọ́. And your own is still working and we continue to work in the mighty name of Jesus. Mo sọ fún ẹ pé ọpẹ́ ilé ìkéke níjọ́ Sunday, ọpẹ́ ńlá ni, ọpẹ́ gàlọ́ ni. Bí mo ṣe gbọ́ ní ọpẹ́ gàlọ́, ọpẹ́ títí, ọpẹ́ láéláé. Ohunkóhun ò lè pa ayọ̀ wájọ́ lórí ìjọ mọ́. Bí o bá rí àmì ìṣe nídìí ilé ẹ, ohunkóhun ò lè pa ayọ̀ ẹ jẹ́ mọ́. Nítorí pé ìwọ yin Ọlọ́run lógo, you appreciate God because you can recognize what the Lord God has done and is still doing and still promise to do in your life. Mo sọ wípé lórúkọ Jésù, your joy, your happiness will be permanent in Jesus' name. And that is why you must always come till Sunday. Please, please. And that Sunday you must come with thanksgiving. It is not to come and show the whole world that Mora Sutana. Abebi Mono, you want to come and appreciate with your whole heart, from the inner core of your heart. Láti inú ọkàn ẹ wá, o mọ̀ọ́mọ̀ fẹ́ fi ọpẹ́ fún Ọlọ́run. Kì í ṣe owó tó ti dá. Kì í ṣe oúnjẹ tó jẹ tó gbé wá. O fẹ́ present ara ẹ as a sacrifice unto the Lord. So tó bá tí irú èèyàn bẹ́ẹ̀ bá wà ń bí tó mọ orí ọ and look, hallelujah. I want you to come with your family, your children, husband, wife. At least one of your family must come. Ó dẹ̀ ní ìtumọ̀, èèyàn yẹn dé ẹ̀yìn ìkórè kí n tó sọ fún ẹ. Èkejì, ìṣípayá yẹn ni mo fẹ́ sọ fún alẹ́ nǹkan kó lè mọ pẹ́ dúpẹ́ lánàá la gbàdúrà yẹn àbí? Tí mo ní èèyàn kan ó kú, wọ́n sí ẹ̀ wọ́n gbé lẹ́ra. Wọ́n sí yẹn wọ́n decorate ẹ̀, ó fine. Ṣé pọ́n sí máa ń fine ni? Ó fine kò fine? Wọ́n sí ni wọ́n sí jẹ́nà. Òkú ló fẹ́ wọnú ẹ̀. Ó fine, wọ́n dán, wọ́n ṣe polish ẹ̀. Bẹ́ẹ̀ nígbà tá a máa dọ́dọ̀ ẹni yẹn, àbí pé ó tún ṣọwọ́ báyìí. Ó tún ṣẹ̀ṣẹ̀ báyìí, ó ń sorí báyìí. Ah, ó tún fọ̀n bí èèyàn. Ìyẹn ní pé ẹni yẹn, tí wọ́n bá gbàdúrà dáadáa kò ní kú. A lè gbàdúrà yẹn bí lánàá. Tọ́lọ́run bá fi hàn kọ́. Alọ́mọdé tó fẹ́ bọ́ sí. Ó ní dòkú. Ẹni ò ní dòkú o. Ṣé ìyẹn mo sọ pé ẹni àwọn tó wà lánàá ń kọ́ sí. Message ní Ọlọ́run ti mú wálé yìí. This church is a living church. I don't know any other parish, but this our own church is a living church where God give us direction and directives. Ó fẹ́ gbàdúrà tó lówó ṣe. Kí ló ṣẹnu ẹ? Olúwa ṣe, Olúwa ṣe. Ọlọ́run tó dá wait, Ọlọ́run tó dá wait, Ọlọ́run tó dá ẹnu ènìyàn tí bass tó ń jáde. Ó tún dá àwọn kan. Ẹ máa fẹ́ jẹ báyìí ẹ̀yin akọrin ẹ̀yin lẹ́mọ́. Ó tún dá àwọn kan. Ẹ wo ni ẹ? Soprano drum ni ẹ. Èwo ni alto? Hallelujah. Treble kan. Ẹnu kan ṣoṣo náà ni o. You must understand God. That is God for you. So that you use your these tunings, tunes, voices to appreciate Him. Nígbà tí o ní treble bá ń lọ, alto máa tẹ̀lé, tenor, bass, ìyẹn máa bọ̀ lẹ́yìn. Hallelujah. God want to hear your gángan voice. Gángan, that's why we have gángan. God want to hear your gángan voice. God want to hear ìyá tó ń fọwọ́ romú yẹn. God want to hear your set drum. Àbí ká sọ́dọ̀la. Ó ti sún wa ní. Nígbà àfi ń gbayọ̀ bí ni ayọ̀ làwọn fi ń gbayọ̀. Sọ pé inú àádọ́, sọ pé tó wà lẹ́gbẹ̀ẹ́ inú àádọ́ dalẹ́. Sọ fún pé èso níbàyọ̀ ẹ jẹ́ o. Sọ fún nígbà mẹ́ta. Ó forúkọ Jésù sí. Sọ di àdúrà.
Olú Ọlọ́run alágbára, Ọlọ́run ayọ̀ wa, Ọlọ́run ìgbàlà wa. Èṣù oníbàyọ̀ mi jẹ́. Èṣù oníbàyọ̀ mi jẹ́. Jésù Olúwa wa. Àdúrà wa pẹ́ ẹyọ kan, àwọn àlùfáà Ọlọ́run máa gbàdúrà fún wa kí ẹlọ́rọ̀ Ọlọ́run kó tó bá wa sọ̀rọ̀. Orúkọ ni pé ayọ̀ tó fi fún mi. Máa jẹ́ kí oṣù bá lọ láyé mi.
Òṣùpá ọlá tó kọ̀ọ̀kan mi, ẹ̀kọ́ bá mi. Ayọ̀ ó, ayọ̀ tó fi fún mi. Máa jẹ́ kí oṣù bá lọ. Òṣùpá ọlá tó kọ̀ọ̀kan mi. Ó yá, mo rọ̀ mọ́ Ọlọ́run tipẹ́tipẹ́. Mo rọ̀ mọ́ Ọlọ́run tipẹ́tipẹ́. Mo rọ̀ mọ́ Ọlọ́run jàre bàbá ayọ̀. Ayọ̀ tó fi fún mi. Ayọ̀ tó bá lọ. Òṣùpá ọlá tó kọ̀ọ̀kan mi.
Ọ̀la ní àṣekágbá ìsọjí yìí. The instruction is that you must not miss any of it. If by one reason or the other you have missed one, it's still manageable. If you can have two over three, it's manageable. Ìsọjí ni mo ń sọ, Thursday you may not come. But ìsọjí yìí, Ọlọ́run fi ń ṣe ìràpadà fún ènìyàn. I don't know the reason. Ó kàn ní ká máa kọrin ọpẹ́. Èmi gan pápá èmi náà wò pèsè ayé mi, mo wo ìrìn àjò ayé mọ́ ni pé ọpẹ́ ni. It is not candle, it is not either, it is not anything. Tí tó bá jẹ́ kó ṣeé ṣe tó bá lè farawé ni, you will not have problem. Because nínú ìrìn àjò 26 years, I've seen many things. Many, many, many things. Horrible, very, very horrible things. But ọpẹ́ ni fún Ọlọ́run. Tí Ọlọ́run jẹ́ Ọlọ́run. Tí Olúwa ń jẹ́ Olúwa. Ìbá má ṣe pé Olúwa tó wà nípa orú tèmi báyìí. Ìmọ̀ tí ayé èṣù ẹ̀ṣẹ̀ bá ti fa ayé mi pò. Ẹ̀jọ́ ọpẹ́ ni fún Ọlọ́run.
Verily, verily, you are good. Verily, verily, you are good. Verily, verily, you are good. In all your ways. Verily, verily, you are good. Verily, verily, you are good. Verily, verily, you are good. In all your ways. Oh, yeah, verily, verily, you are good. Oh, you are nice. Oh, you are kind. In all you are good. Verily, verily, you are good. Verily, verily, you are good. Verily, verily, you are good. In all you are good.
Mo fi ara mi ṣe àpẹẹrẹ kí o lè mọ bó ṣe máa gbàdúrà àdúrà ọkùn méjì lẹ́yìn ìgbà yẹn àwọn àlùfáà Ọlọ́run àǹfààní àdúrà. Hallelujah. Nínú ìrìn àjò 36 years yẹn, wọ́n ti sọ ẹni bí olóore, wọ́n ti sọ di ọ̀tá rí. Ẹni bí olóore. Àwọn ọmọ ìjọ tó dáa, tó yẹ kó tó ń ṣe dáadáa ìgbà míì, wọ́n á tọ̀nù wọn, wọ́n á sọ wọ́n dọ̀tá. Tó bá tó yá Ọlọ́run á tún tọ̀nù ẹ̀ padà. Hallelujah. Ṣé kí n stop bẹ́ẹ̀?
Ìgbà míì aṣọ ìkórira. People just be hating you unnecessarily. Ìgbà míì ẹni tó ní kó jẹ, á tún máa gbá ẹ nígbò. A máa kù ẹlẹ́ṣẹ̀. Ó wá ní kó jẹ, kó jẹ, kó mú ní o, pé ìgbésí ayé ẹ̀kọ́ náà gbọ́ gbá bọ́ kó gbọ́ gbà bò. Á tún ní kó fòkó nìṣó. So many things tí n bá ti rí bẹ́ẹ̀ máa kàn sí báyìí. Olúwa tìrẹ ní agbára. Ìgbà míì nígbà ìjẹ, nígbà ìmu. Ó ṣe rí bẹ́ẹ̀ náà gbọ́. You see, ní gbogbo department by department yẹn, Ọlọ́run ń jẹ́wọ́ agbára ẹ̀.
Ìpọ́njú ayé lè pọ̀, ilẹ̀ mo mọ̀, Ọlọ́run dára. Ilẹ̀ Olúwa dára, ó ti wù lórí. Síbẹ̀ síbẹ̀ o, ilẹ̀ Olúwa dára, ó ti wù lórí o. Ìdààmú ayé lè pọ̀, ilẹ̀ mo mọ̀, Ọlọ́run dára.
Because of time, tá a máa fẹ́ kí àwọn ìyá wa tètè padà sílé torí àwọn dáàbì. Gbàdúrà pé Olúwa ṣe. Gbogbo ọ̀nà tí ayé ti da aṣọ ìkórira síbẹ̀, Ọlọ́run jàdà. Gbogbo ọ̀nà tọ́lọ́run sí olóore ẹ, wọ́n fi wọ́n jẹ́ kó kọ́ iṣẹ́ síbẹ̀, Ọlọ́run dìde gẹ́gẹ́ bí olóore fún ẹ. Ìgbà táyé sọ pé òní nílé lórí, Ọlọ́run síbẹ̀ ó pèsè ilé fún ẹ. Ìgbà tí Ọlọ́run tí ayé sọ pé òní ní ara, òní lẹ́nìyàn, síbẹ̀ Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ fún ẹ. Nígbà tí ayé sọ pé kó kú, Ọlọ́run sọ ẹ́ di alààyè. Nígbà tí ayé sọ pé kó máa ní ohun rere, Ọlọ́run sọ pé kó máa ní ohun rere. Ó gbóhùn àdúrà sọ pé orúkọ Jésù máa ṣùgbọ́n Olúwa ó ṣe wọn. Sọ́ọ́dí àdúrà. Olúwa ó ṣe. Olúwa ó ṣe. Jésù ó ṣe. Lágbára ó ṣe. Gáàgó ó ṣe. Ní gbogbo ọ̀nà. Ní gbogbo àyè. Ó ṣe. Ó ṣe. Ó ṣe. Thank you, Lord. Thank you, Jesus. Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde lọ́la because a ti bẹ̀rẹ̀ ìrìnàjò tèmi ní ìyá ọ̀dà. Ní ìyá ọ̀dà. Ọ̀la 4:30 la máa, 4:30 la máa bẹ̀rẹ̀ lọ́la. Ṣùgbọ́n mo fẹ́ kó tẹ́wọ́ àwọn àyànfẹ́ Ọlọ́run fẹ́ gbàdúrà fún ẹ̀ sinimá yẹn kọ́lé ọ̀fẹ́ àfúnni àdúrà.
Jehovah. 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 Jésù Kristi Holy Michael. Ọlọ́run mi. Ẹ̀yin lójú nìkan ṣoṣo tá a fi ń ríran. Kọ́kọ́rọ́ kan tá a fi ń ṣílẹ̀kùn. Orin tá à ń kọ, ẹ̀yin nìkan náà. Ẹ̀yin nìkan náà lè jẹ́ kí náà ayé kò jó yín. Kí wá la ní ta lè gbé wa Ọlọ́run? Bí kò ṣe pé ká wólẹ̀, ká yíra ọ̀tún, ká yíra òsì, ká fi ọpẹ́ fún Ọlọ́run. Alábàjọ tó sọ fún pé ìwọ ìwọ ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sí Olúwa. Ó lè wá tẹ̀yìn torí síwájú rẹ̀ kẹ́yìn kó mọ̀ pé Olúwa ò ní Ọlọ́run. Òun ló mà ló dá wa. Àwa lè yan rẹ̀. Àwa látínú àgùntàn pápá rẹ̀. Lónìí, bàbá gbọ́ ọpẹ́ wa. He said the just shall live by faith. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì wá láṣálẹ́ yìí, nínú afẹ́fẹ́, nínú ọ̀rọ̀ èyí tẹ́ ó ṣe bí ìrì síkalẹ̀, bàbá darapọ̀ mọ́ wa pẹ̀lú. Bàbá rí gbogbo agbára kágbára tí kìí ṣe ti Ọlọ́run ọba láàyè ní wákàtí àkókò yìí, orúkọ Jésù là á kọjá. Ilé ìṣòro onílé agbára nígbà àwọn olódodo sáwọ́ bẹ̀ wọ́n rí ìgbàlà. Láṣálẹ̀, salvation shall be your portion. Today you will declare a testimony. You will possess your possession.
Shall be come upon you. And the dew of God will rest upon you. Among all nations you will be eluded. Every satanic problem within you shall be deluded. You will live to see that testimony. Thank you, Jesus. In the mighty name of Jesus, I pray.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò tí ì tó ayọ̀ yẹn, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ ni. Mo yẹ kó o ti gbé ọ̀dà pé o ò gbé kọ̀ǹténà tó máa fi gba ayọ̀ yẹn, o ò gbé wa. Alàgbà ẹ alàgbà wa Ọlágòkè àǹfààní àdúrà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run olórí ọ̀fẹ́, ọba tó ní gbogbo ògo, tó ní gbogbo agbára, Ọlọ́run tó ń sun ayọ̀ ní gbogbo ọjọ́, Ọlọ́run tó ń tẹrí èṣù bá fún wa, Ọlọ́run tí ò jẹ́ kí ayé kó ti gbé wa mì, kò jẹ́ kí ayé kó ti tẹ̀ wá mọ́lẹ̀, kò jẹ́ kí ayé kó ti rí wa gbèsè. Ògo ni fún orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ. Ọba tó ń jẹ́ èmi ni lórí òkè hallelujah, Olúwa ṣeun. Láti ìgbà yìí wá ń jẹ́wọ́ orúkọ rẹ̀. Gba ọpẹ́ kó gba ẹ̀yìn wa. Olúwa gba ẹ̀yìn kó gba ọpẹ́ wa. Olóore ọ̀fẹ́ ńlá, Ọlọ́run alààyè. Àwa ti dé síwájú rẹ lónìí, Ọlọ́run ìyanu. Ọba tó ń fún ènìyàn ní ayọ̀. Ọba tó ń fúnni níre. Ọlọ́run tó ń pín ìbùkún fúnni. Àkókò náà ti dé lónìí. Ní orúkọ Jésù, ayọ̀ náà ó yá kó wọnú ayé wa lọ. Ní orúkọ Jésù, ilẹ̀kùn ọlá náà ó yá ṣí fún wa lónìí. Olóore ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Ọba mímọ́, Ọlọ́run ìyanu. Wá ṣe tiwa ní àṣepé lónìí. Orin kan kò ní wá bá mi ṣe tèmi. Bá mi ṣe ilé rógolo láyé. Olúwa Ọlọ́run alààyè, ògo wa tó fi pamọ́, ó yá lórúkọ Jésù bẹ̀rẹ̀ sí ní gbà á jáde fún wa báyìí. Gbogbo agbára tó jókòó ní ògo wa, irú agbára bẹ́ẹ̀ ó yá kó gbiná dànù. Láti àkókò ní orúkọ Jésù, àtọ̀tún àtòsì, ire kó bẹ̀rẹ̀ sí ní wọlé wá. Ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù, májẹ̀mú tó ti dá, ó yá máa múṣẹ nínú ayé wa. Ọlọ́run ìyanu olórí ọ̀fẹ́ ńlá. Gbà á ní àdúrà lónìí, gbogbo májẹ̀mú Sàtáànì èyíkéyìí tó ń jókòó lérí ayé ènìyàn tàbí tó lè sọ pé lẹ́yìn ayẹyẹ kan lé òbítúárì, ní orúkọ Jésù, májẹ̀mú náà, ẹ̀mí mọ́, ó yá máa bà á jẹ́ lónìí. Gbogbo ọwọ́ ẹ̀rí, ọwọ́ òkùnkùn, ẹ̀mí kẹ́mìí èyíkéyìí tó lè máa lo àríkèrèkè láti máa dínà ògo, ó yá ẹ máa gbẹ dànù bẹ́ẹ̀. Gbogbo ẹ̀mí kẹ́mìí, ẹ̀mí Sàtáànì, jẹ́ kó wọlé lọ. Ilẹ̀kùn àánú kó ṣí fún wa bẹ́ẹ̀. Ọdún yìí ọdún ayọ̀ wa ni. Ọdún yìí ọdún ìṣelógo wa ni. Ká wọnú ìbùkún náà lọ. Ká wọnú ìṣelógo náà lọ. Ká wọnú ọlá náà lọ. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa.
Ayọ̀ tó fi fún mi. Má jẹ́ kí ṣùgbọ́n lọ.
Òṣùpá ọlá tó tàn fún mi, ó bá mi kalẹ̀.
Méje fún Jésù. Ha ya ha ha ha. Àyí torí àwọn tí ó wá látọ̀nà jíjìn tí a dẹ̀ fẹ́ kán tún wá lọ́nà kí dáàdì má bàa dá wọn dúró pé ah ilé rẹ̀ ń yẹ níjọ́ yìí yẹn. Ẹ̀ rí pé à ń ṣe gbogbo kó lè tètè yá. Ẹ jẹ́ ká jókòó. A fi ọpẹ́ fún Ọlọ́run àti Olúwa ga ṣe Olúwa lọ́ba.